Mo ti increase upkeep.
Wow, thank you.
Bí a kì í bẹ prepare.
Mo ti lost appetite fún rice.
Ìyàwó mi kọ́ bẹ̀.
Ẹ wo, ó wà bẹ́jà rẹ̀ kálukálù ni.
Sọ yí pé ọkùnrin alálùbáríkà ọkọ mi, ó mọ obìnrin tọ́jú.
Happy birthday, ọ̀rẹ́ mi.
I have a gift to present to my darling wife. It's a document of a building in Lekki.
Latest landlady.
Ṣé ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Gbára Ọlọ́run àgbáyé wà ní dalẹ́ fún wa o.
Ah, ṣé o wà okay ṣá?
My bad ma.
What's the meaning of this? Kí ló dé tó ń jí mi? Never in your miserable life lay your filthy hands on me whenever I'm asleep. Get out from my room.
And a lè máa ṣọ̀rẹ́ báyìí kí a má bá ara wa sọ̀tọ̀ ọ̀rọ̀.
And you're beginning to take this friendship to a state of jeopardy. Kí ló wá ṣe mí báyìí?
Your wife is 6 weeks pregnant.
Ọwọ́ ta ló ti gba permission kó tó lóyún?
Excuse me?
You should sit down and agree upon this. Ṣé mo sọ pé mo ṣe tó tí mo fẹ́ bímọ ni? I don't have time for all this trash.
Ṣé mo bá madam nílé?
Ah, madam ò sí ilé. Ọ̀gá nìkan ló wà nílé báyìí.
Okay.
No, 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 Shidara, this is the height of it. In your own matrimonial home, who does that?
O gbé obìnrin wá sí inú ilé tí èmi àti ẹjọ́ ń gbé, inú ilé tí wà àti ìyàwó ẹjọ́ ń gbé.
Ìwọ náà ní yàrá títí ẹ tó bá fẹ́ gbọ́kùnrin wá síbi bẹ́ẹ̀. It's fine.
What? Happy Valentine's Day, my love.
Why is your husband different?
Wọ́ọ̀rẹ́, èmi tí mo ní mo fẹ́ surprise yẹn ni wọ́n padà surprise. Hello, sir. Pleased to meet you.
On the contrary, I am not pleased to meet you. A marriage counselor tí kò tíì marry and you are here to fix someone else's home. Òṣì lẹ́yìn méjì jọ ń ṣe.
Traumatic head injury tí wọ́n ní, òun ló jẹ́ kó slip into coma o.
Kó má kọ̀ dàbẹ̀ ni wípé èèyàn ń fi èèyàn ṣẹlẹ́yà akọ̀bẹ̀ kẹ́dùn. And your prayers now should be on God helping you to wake her up.